A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Àwọn òṣìṣẹ́ ológun kan farahàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán orílẹ̀-èdè Gabon lónìí Ọjọ́rú pẹ̀lú ìkéde wípé àwọn ti gba agbára ní ìwọ̀-oòrùn ilẹ̀ Áfíríkà. Gẹ́gẹ́ bí oníròyìn BBC ṣe jábọ̀, wọ́n ní àwọn fagilé èsì ìdìbò ọjọ́ Àbámẹ́ta níbi tí wọ́n ti kéde Ààrẹ Ali Bongo gẹ́gẹ́ bí olúborí. Àwọn ológun tí wọ́n ṣe àpèjúwe ara wọn gẹ́gẹ́ bí Ẹgbẹ́ Ìgbìmọ̀ Ìdápadà (Committee of Transition and Restoration of Institutions (CTRI)) sọ wípé àwọn ti pinnu láti dáàbò bo àlàáfíà nípa fífi òpin sí agbára tó wà lórí àlééfà. Àjọ elétò ìdìbò sọ wípé alátakò Bongo ní Albert Ondo Ossa tí ó ṣe ipò kejì pẹ̀lú ìdá 30 nínú ọgọ́rùn-ún 30.77%. Bẹ́ẹ̀ ni àwọn alátìlẹ́yìn Bongo kọ àhesọ Ossa wípé ó ṣe màgòmágó pẹ̀lú èsì ìdìbò. Gbígba agbára lọ́wọ́ Bongo yóò fi òpin sí agbára ìdílé rẹ̀ ní ilẹ̀ Gabon. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Bí ẹ̀kún omi ṣe rọ̀ sí àwọn ìpínlẹ̀ tí ó dojúkọ omi lẹ́yìn tí orílẹ̀-èdè Cameroon ṣí ibú omi Lagdo Dam sílẹ̀. Ó ṣeéṣe kí mílíọ̀nù 3 àwọn àgbẹ̀ ní ìdojúkọ àti ìṣòro sísan 700 bílíọ̀nù náírà (₦700 billion) tí Ilé-ìfowópamọ́ Àgbà Central Bank of Nigeria (CBN) yá wọn fún òwò iṣẹ́ ọ̀gbìn. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé CBN yá àwọn àgbẹ̀ ní owó nípasẹ̀ ètò Anchor Borrowers. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Àjọ Alámòójútó Ìṣẹ̀lẹ̀ Pàjáwìrì National Emergency Management Agency (NEMA), ṣíṣí ibú omi Lagdo Dam ní ó ṣeéṣe kí ó ní ipa lára ìpínlẹ̀ 13. Fẹ̀kàntẹ́lẹ̀, ẹ̀kún omi ti bá àwọn ìpínlẹ̀ bíi Benue àti Anambra, nígbà tí ìpínlẹ̀ Niger ṣẹ̀ṣẹ̀ ń rí ìrírí ẹ̀kún omi. Ṣùgbọ́n àwọn àgbẹ̀ ni ó ṣeéṣe kí wọ́n rí àkóbá yìí jù gẹ́gẹ́ bí ìwádìí. Lára àwọn àgbẹ̀ tí wọ́n bá sọ̀rọ̀ sọ wípé ìgbésẹ̀ yìí lè mú kí ó ṣòro fún àwọn láti dá owó tí àwọn yá lọ́wọ́ Anchor Borrowers padà. Yàtọ̀ sí ṣíṣí ibú omi Lagdo ní orílẹ̀-èdè Cameroon, síwájú àkókò yìí ni àjọ NEMA ti ṣe ìkìlọ̀ nínú àtẹ̀jáde wípé ẹ̀kún omi yóò wáyé ní oṣù kẹjọ. Ṣùgbọ́n ní ọjọ́ Ìṣẹ́gun àná ni ìjọba àpapọ̀ kọ̀rọ̀ ojú sí ṣíṣí ibú omi Lagdo láì fi tó ìjọba àpapọ̀ létí. Ọ̀gá àgbà fún àjọ onímọ̀ omi Nigeria Hydrological Services Agency tí í ṣe ti ìjọba àpapọ̀, Clement Eze ni ó sọ eléyìí fún akọ̀ròyìn. Ó ní eléyìí ti wáyé rí ní ọdún 2012 tí wọ́n fi tó orílẹ̀-èdè létí, ṣùgbọ́n ní ọdún 2019 láti ọjọ́ 10 títí di ọjọ́ 31 oṣù kẹwàá ni wọ́n fi ṣí ibú omi sílẹ̀ láì fi tó ìjọba àpapọ̀ létí, èyí sì fa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kún omi. Ìdí nìyí tí àwọn fi máa ń ṣe ìwádìí bí àwọn bá kófìrí àpọ̀jù ẹ̀kún omi. Nze fi kún un wípé ilẹ̀ Cameroon ṣí ibú omi wọn ní ọdún tí ó kọjá, bákan náà lọ́dún yìí, èyí ló mú wọn kojú ilẹ̀ Cameroon láti ṣe ìwádìí. Lẹ́yìn èyí ni wọ́n kọ lẹ́tà láti fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn ṣí ibú omi sílẹ̀ láti ọjọ́ 14 oṣù kẹjọ ọdún yìí. Nígbà tí ó ń dáhùn ìbéèrè bóyá ìjọba àpapọ̀ ṣe ohunkóhun sí ìgbésẹ̀ yìí, Nze ní àdéhùn tí ó wà láàárín Nàìjíríà àti Cameroon ní àlàyé ọ̀rọ̀ (Memorandum of Understanding) tí kò fún ẹnìkejì láyè àti gbé ìgbésẹ̀ bí ẹnìkan bá tàpá sí òfin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Mínísítà abẹ́nú Honorable Olúbùnmi Túnjí-Òjó ti ké sí adelé ọ̀gá àgbà fún Àjọ Alámòójútó Ìwé Ìrìnnà Nigeria Immigration Service (NIS) Adépọ̀jù Carol Wúràọlá láti ṣe àgbékalẹ̀ ètò tí yóò ṣe àdínkù sí èrò àpọ̀jù lójúnà àti gba ìwé ìrìnnà. Ó ní ìjọba Ààrẹ Bọ́lá Tinubu kò fi ààyè gba àwáwí àti àpọ̀jù èrò ní ọ́fíìsì ìwé ìrìnnà. Bákan náà ni mínísítà ké sí àwọn adarí òṣìṣẹ́ ẹ̀ka iléeṣẹ́ ìjọba lórí ìdí fún wọn láti ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń dá a lábàá. Ó ní ààrẹ fẹ́ rí èsì kì í ṣe àwáwí. Nínú àtẹ̀jáde Akọ̀wé Àgbà sí Mínísítà, Babátúndé Àlàó Lówùúrọ̀ òní Ọjọ́rú ni wọ́n ti ṣe àfihàn ọ̀rọ̀ wọ̀nyí. Túnjí Òjó tẹ̀síwájú wípé òun ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti ìpàdé pẹ̀lú ààrẹ ni, ààrẹ kò fẹ́ gbọ́ àwáwí, àwọn gbọdọ̀ ṣiṣẹ́ kí àwọn sì jábọ̀, ẹnikẹ́ni tí kò bá lè ran orílẹ̀-èdè lọ́wọ́ láti ṣiṣẹ́ yóò gba ilée rẹ̀ lọ. Túnjí Òjó ń sọ ọ̀rọ̀ wọ̀nyí ní ọjọ́ Ìṣẹ́gun níbi ìpàdé pẹ̀lú Adelé ọ̀gá àgbà àjọ NIS àti Adarí àgbà fún Ọgbà Ìwàtúnṣe Nigeria Correctional Service Aliyu Nababa. Ó tẹ̀síwájú wípé àwọn gbọdọ̀ jọ sowọ́pọ̀ gbé ọpọlọ kalẹ̀ láti yanjú ìṣòro orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ọmọdé jòjòló kan ni wọ́n dóòlà ẹ̀míi rẹ̀ láti inúu ṣáláńgá ní ìlú Otuocha, ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Anambra, lẹ́yìn ọjọ́ 3 tí wọ́n ti bí i. Gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n ṣe àfihàn rẹ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ti Ilé-iṣẹ́ Alámòójútó ọ̀rọ̀ Obìnrin àti Ìgbáyé-gbádùn Ìpínlẹ̀ Anambra, ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ Àìkú. Ìyá tó bí ọmọkùnrin yìí, Nwedoka Chidinma, ẹni 20 ọdún láti Izzi, ìpínlẹ̀ Ebonyi, ni wọ́n sọ wípé ó mọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ yìí. Ọ̀rẹ́ẹ rẹ̀ Esther Omezi tí í ṣe àgbẹ̀ ni ó fi ìgbésẹ̀ yìí tó àwọn tí ọ̀rọ̀ kàn létí. Omezi ní àwọn ń gbé pẹ̀lú Chidinma nígbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ rẹ̀, ó ní Chidinma ń ṣe lòdì ní ọjọ́ Àìkú lẹ́yìn tí ó ti fi tó òun létí wípé inú ń run ún, lẹ́yìn èyí ni ó wọ ilé-ìgbọ̀nsẹ̀. Ó ní Chidinma pẹ́ ní ilé-ìgbọ̀nsẹ̀, nígbà tí ó jáde ni òun ṣàkíyèsí wípé ẹ̀jẹ̀ ń dà ní ara rẹ̀, èyí ló mú ké sí nọ́ọ̀sì, lẹ́yìn àyẹ̀wò ni nọ́ọ̀sì sọ wípé ọmọ náà ti lọ. Omezi ní òun rò wípé òkú ọmọ ni Chidinma bí, ìdí nìyí tí òun fi gbà á níyànjú kí ó rìnrìn-àjò lọ bá àwọn òbíi rẹ̀ kí ó sì fi tó wọn létí. Ọ̀rẹ́ yìí ní òwúrọ̀ ọjọ́ kejì ni àwọn gbọ́ igbe ọmọ láti inúu ṣáláńgá kí àwọn tó wá àyè àti yọ ọmọ náà. Nígbà tí ó ń fèsì, Kọmíṣánná fún ọ̀rọ̀ Obìnrin Ify Obinabo ní ẹnu ya òun nígbà tí wọ́n kó ìyá àti ọmọ dé iwájú òun. Ó wá béèrè lọ́wọ́ Chidinma wípé èéṣe tí o fi ru oyún fún oṣù mẹ́sàn-án tí o sì pinnu láti ju ọmọ náà sí ṣáláńgá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Igbákejì Gómìnà ìpínlẹ̀ Èkó Ọbáfẹ́mi Hamzat ni wọ́n ti dá lọ́lá pẹ̀lú oyè Aṣojú Ifásitì ìlú Ìbàdàn (UI). Ìdánimọ̀ yìí wáyé lánàá pẹ̀lú ìgbàlejò aṣojú láti ilé-ìwé gíga ọ̀hún, tí ọ̀gá àgbà Vice-Chancellor Akàwégboyè Káyọ̀dé Adébọ̀wálé darí wá sí Aláùsá, Ìkẹjà, ìpínlẹ̀ Èkó. Hamzat jẹ́ akẹ́kọ̀ọ́gboyè láti ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ iṣẹ́ ọ̀gbìn (Agricultural Engineering) ní ọdún 1986 àti ìtẹ̀síwájú ìkẹ́kọ̀ọ́ nínú ìmọ̀ sáyẹ́ǹsì fún ìmọ̀ ẹ̀rọ (Master of Science degree holder in Agricultural Engineering) ní ọdún 1988 láti ifásitì kan náà. Igbákejì tí ó mọ rírìi ikọ̀ àwọn aṣojú ìdánilọ́lá yìí sọ wípé gbogbo ìgbà ni òun yóò máa ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn akàwégboyè ilé-ìwé gíga yìí láti jẹ́ kí ó túbọ̀ máa gòkè àgbà sí i. Ó ní ìjọba nìkan kò lè náwó lórí ilé-ìwé gíga, ó nílò àtìlẹ́yìn ará ìlú. Kí ifásitì tó lè gòkè àgbà, ó nílò owó gidi àti ìfọwọ́sowọ́pọ̀. Hamzat rọ àwọn òṣìṣẹ́ ilé-ìwé gíga láti gbárùkù ti ìjọba kí wọ́n rí i dájú wípé wọ́n pèsè ẹ̀kọ́ tó yè kooro. Ó ní kí wọ́n máa gba àwọn akẹ́kọ̀ọ́gboyè ní ìyànjú àti padà wá máa ṣe nǹkan ribiribi sí ilé-ìwé tí wọ́n ti gboyè. Nínú èsìi rẹ̀, Adébọ̀wálé gbóríyìn fún igbákejì gómìnà fún iṣẹ́ ribiribi rẹ̀ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ àtijọ́. Ó ní ìdálọ́lá yìí jẹ́ ẹ̀rí sí ìgbìyànjúu rẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn dáadáa àti iṣẹ́ ìríjú rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Àwọn òṣìṣẹ́ agbègbè ìjọba àpapọ̀ ti wó ọjàa Kasuwan Dare. Ọjà kan tí ó wà ní òpópónà Hassan Musa Katsina nítòsíi Kpaduma II ní Asokoro, ìlú Àbújá ni àwọn òṣìṣẹ́ ìjọba sọ wípé àwọn afurasí jàndùkú àti elégbòogi olóró ń gbé inúu rẹ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú akọ̀ròyìn News Agency of Nigeria (NAN) ní Adarí Ẹ̀ka Ìdàgbàsókè (Department of Development Control), Mukhtar Galadima, ti sọ wípé ọjà yìí ti ń di ìbẹ̀rù fún àwọn ará agbègbè àti èrò ọ̀nà. Ó ní wọ́n ti sọ ọjà yìí di àbá ìwà ọ̀daràn pẹ̀lú gbogbo akitiyan ìjọba láti fọ agbègbè náà mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ rẹ̀, ó ní iṣẹ́ àwọn ọ̀daràn yìí ń ṣe àkóbá fún ẹwà agbègbè yìí, ìjọba tí ó wà lóde kò sì nífẹ̀ẹ́ sí irúfẹ́ ìwà bẹ́ẹ̀. Ó ní ìgbésẹ̀ yìí yóò ran àwọn lọ́wọ́ láti lé àwọn jàndùkú àti elégbòogi olóró jìnnà. Ó fi kún un wípé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ti wó ọjà yìí tí àwọn wọ̀nyí ń tún un kọ́. Ní báyìí, kò sí ẹni tí ó lè tún un kọ́ mọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.